Owó dáa.
Ọmọ kúkú ndùkú wá ṣe ewé gẹ̀rúgẹ̀rú.
Owó bẹ lọ́fíìsì mi.
Ọ̀pọ̀ ogun wá sí mọ́rúmọ́ gàlẹ́gàlẹ́ nínú ilé bàbá rẹ̀, òbúrò ńlẹ̀ ọmọ ẹkùn tó fi torítorí.
Má bàjẹ́ mẹ́ transfer.
Èyàn ò ní gbọ́yún ọlọ́bùrọ̀ rọ̀dọ̀ kọ́kọ́ ṣe nínú ilé àwọn bàbá rẹ̀ ará òde rágbèrí. Bẹ́ẹ̀ yẹn bá gbọ́yún ọlọ́bùrọ̀ rọ̀dọ̀ bó bá kò ṣe nínú ilé bàbá rẹ̀, oyún inú ẹni ní gbèrú ni. Oríyọmí, orí rẹ̀ àpẹẹrẹ o. Orí rẹ̀ àjíkẹ́, orí rẹ̀ àkọ́kẹ́, orí rẹ̀ àjọkẹ́, orí rẹ̀ àpèsè ní ọjọ́ gbogbo, orí rẹ̀ àjíkẹ́, orí rẹ̀ àjọkẹ́ ní ọjọ́ gbogbo. Ọmọ rágbérí bí mo bá rẹlé àwọn bàbá rẹ̀, gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Ọmọ Olúyọ̀lé, kí ni sọ?
Tó o sọ ni.
Ẹran kí lẹ jẹ sùn lánàá?
Ẹran síkì ni.
Àga kí lẹ́yìn wá fi jò kónúlé àwọn bàbá rẹ̀?
Kùsì sí à, kùsì sí à.
Ìbàdàn nílẹ̀ Olúyọ̀lé, ọmọ àjọrọ̀ sùn. Ìbàdàn nílẹ̀ Olúyọ̀lé ni ọmọ àjẹgbín yóò fi ìkara ń fọ́rí mu. Ìbàdàn ń mẹ́rú, ẹrú ẹ̀ ń mẹ́rú nílé bàbá rẹ̀. Wọ́n bí wọ́n pé kí nìdí tí wọ́n ṣe mọ́ pé Ìbàdàn ń mẹ́rú, ẹrú rẹ̀ ẹ̀ sì ń mẹ́rú.
Abẹ́rú mú ni lógun.
Bí bàbá yín bọ́ bá rojú ogun, wọ́n mú ẹrú wálé. Ẹrú tí bàbá yín tí wọ́n mú wálé látọjú ogun, bí bàbá yín bá padà rojú ogun, wọ́n wá kó wọn lọ sójú ogun. Ẹrú tí bàbá yín mú rojú ogun. Oríyọmí tó ń gbọ́rọ̀ ẹnu mi.
Mo ń gbọ́, ẹrú náà ti dá pa ní.
Ẹrú tí bàbá yín mú lọ sójú ogun, ẹrú àwọn sì mọ́ mẹ́rú ni wọ́n ṣe mọ́ pé Ìbàdàn ń mẹ́rú, ẹrú rẹ̀ ẹ̀sìn ń mẹ́rú. Ọmọ gbọ́ sásá ogun tí ò ní í sá ni wọ́n kọ́ kí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ agbóyàyà mọ̀mọ́ ìyá tó ń gbọ́rọ̀ ẹnu mi Ìbàdàn mọ́jà mọ́jà tí bàbá yín ṣe tí wọ́n ẹ̀kára wájú lẹ́rú ni wọ́n kọ́ kí àwọn bàbá ẹ̀yìn.
Mo gbọ́ bàjẹ́, bàjẹ́, bàjẹ́.
Olúyọ̀lé ní ìdá kan lù kan bẹ̀rẹ̀ lójú ogun. Òròlé jẹ̀sùn nínú ilé bàbá rẹ̀. Ọmọ àfẹ́pọ̀jọ́rí máa wí fún wọn pé bí wọ́n bá mọ́gbọ́n wa, wọn ò lè máa yí lè ké wa. Bí wọ́n bá mèrè wa, wọn ò lè máa wàdá wa. Bí wọ́n bá máa wàdá wa ńkọ́, wọn ò lè máa yí nìke wọn nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Olúyọ̀lé ní ìdá kan. Oríyọmí o, Olúyọ̀lé ní ìdá kan, Olúyọ̀lé ní ìdá kan lù kan bẹ̀rẹ̀ lójú ogun. Ìjà gbòòrò òun láàrùn Ìbàdàn, torí èèyàn ní wálé ayé kó mọ́ làrùn kan lára. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo mu àṣẹ èjì rẹ lómi àbùmùbù wẹ̀ nínú ilé bàbá rẹ tó bí ọlọ́mọ. Wọ́n mọ̀ wí fún wọn wípé àgbàlá Ìbíkúnlé yìí jòkó bàbá ńlá bàbá ẹlòmíì lórí omi.
Ọlọ́run gbọ́.
Àgbàlá Ìbíkúnlé yìí ó ti wá tó kòkó ó sáré. Ìbàdàn mẹ́sì ọ̀rọ̀ àgọ́, ọmọ ọdún Ògúnmọ́lá olódògbò, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí kẹrí lójú ogun. Ọmọ ìlú Àjàyí, Àjàyí ògidì olú oníkànga ìjípọn òbómi òṣùrù wẹ́dà. Ìbàdàn mẹ́sì ọ̀gọ́ nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ àjẹgún yóò fi kára fọ́ọ̀rì musọ́ gbọ́rọ̀ ẹnu mi. Ẹ mọ̀ pé abilẹ̀kùn ń gbọ́ o. Oríyọmí, abilẹ̀kùn ń gbọ́ gbogbo bí mo ti ń kílẹ̀ òbúrò, abilẹ̀kùn ń gbọ́. Oríyọmí o, ìlú Ìjáwé wọn kò kí bàbá rẹ̀ tó bí ọlọ́mọ.
Ẹ dìde, ẹ dìde.
Mo ní Yorùbá.